Bá ní dárúkọ yín fún àwọn aráalé.
Orúkọ tèmi ni Teslim Babalọlá, baálé àgbà nílùú Ìkòyí-Ilé.
Baálé àgbà.
Àgbà Nílùú Ìkòyí-Ilé.
nílùú Ìkòyí. Ẹ ṣe ẹ, níbo ni a wà yìí?
Ìkòyí Ilé la wà yìí.
Níbi tá a wà yìí gangan?
Ibi tá a wà yìí, Ẹbu la wà yìí.
Ẹbu.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká wá lọ sínú ìrírí tiyín. Ní ayé àtijọ́, àwọn obìnrin, àwọn àgbàlagbà gan ni wọ́n máa ń ṣiṣẹ́.
Yes sir.
Kí lẹ̀yin wá débẹ̀ sà?
Nǹkan tí mo wá débẹ̀, n tó pọ̀ òun ni mo wá débẹ̀. N tó dẹ̀ jẹ́ kí n débẹ̀, àkọ́kọ́ nínú ẹ̀ ni wípé mo rí wípé kinní yìí kìkì í ṣe nǹkan tí ọkùnrin ò lè ṣe. Ọkùnrin lè gbìyànjú kinní yìí. Ní ẹnu ìṣe tí mo join wọn, tí mo wá sílé, tí mo wá síbi ọṣẹ dúdú yìí tí mo wá ń ṣe, wọ́n fún mi lórúkọ kan nídìí ẹ̀, wọ́n ní olówó obìnrin ni wọ́n ń pè mí. Àwọn kan ń pè mí bẹ́ẹ̀, olówó obìnrin, olówó obìnrin, because wọ́n mọ̀ pé iṣẹ́ obìnrin ni. N tí mo wá wá dé díẹ̀ ni wípé mo rí wípé iṣẹ́ tó dáa ni. Mo rí wípé iṣẹ́ abiyamọ ni. Mo rí wípé iṣẹ́ tí ò lè febi pààyàn ni. Kì í ṣiṣẹ́ tó lè febi pààyàn, àfi tí èèyàn bá ṣe òun ló kù. Tí èèyàn bá ti láǹfààní àti ṣe, n tó bá ti ṣe lórí ẹ̀ òun ló máa jẹ. N tó jẹ́ kí n dé díẹ̀ òun nìyẹn.
Ṣe ẹ nígbà tẹ́ ti wá dé díẹ̀,
Náà.
Ṣé ẹ kọ́ ni? Ṣé ń ṣètà dédé náà lẹ kọ́ ni, àbí bó ló ṣe Abẹ́ jogún ẹ.
Abẹ́ jogúnbá.
Alhamdulilayi rabbil alamin, ọpẹ́ ní fọ́lọ́run lórí ìbéèrè tẹ́ béèrè yẹn. Inú mi dùn. Mi kọ́, mo jogún ẹ̀ ni.
Àjogúnbá ni.
Àjogúnbá ni, àjẹbí tí wọ́n bí mi sínú ẹ̀.
Ṣùgbọ́n ọṣẹ dúdú ni wọ́n ń pè é.
Bẹ́ẹ̀ ni.
Kí ló dé tẹ́lẹ̀ ìfi wá funfun?
N tó dé tó fi funfun, nígbà tí àwọn ìyá wa tí wọ́n ń ṣe láyé ìgbà yẹn tí wọ́n fi ń pè ní ọṣẹ dúdú, òróró èkùrọ́ tá à ń lò nísìn, ẹ̀rọ ń grind ẹ̀ ni, ó ń lọ ni. Bẹ́ẹ̀ nígbà yẹn wọ́n máa ń yan ni, wọn ò yan mọ́. Bóyá kí ní kí wọ́n bá mi gbé àdí yẹn wá, àwọn tí wọ́n máa ń yan nígbà yẹn, kí ní kí wọ́n gbé wá kẹ́ ẹ rí i. Jọ wá fún mi ládìí inú ilé yẹn jọ. Wọ́n máa ń yan nígbà yẹn, tí wọ́n bá ti yan, tí wọ́n bá fi ṣe ọṣẹ yẹn, ó máa dúdú ni.
Torí pé yíyan ni.
Torí pé yíyan ni, ẹ mọ̀ pé ó ti jóná, no way, ó máa dúdú. But now wọ́n grind ẹ̀ ni, ẹ̀rọ ń lọ ni.
N tó fa ìyàtọ̀ láàrin.
N tó fa yàtọ̀ láàrin black and white nìyẹn, tó jẹ́ pé kò fi black mọ́ nísìn, tó jẹ́ pé white ló ń fún wa jáde nísìn.
Àdúpẹ́ fọlọ́run. Ó yẹ wá dáhùn ìbéèrè wọn. Ó ti tó gbà wo tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí?
Ó ti ń lọ bí ọdún 6 sí 7 tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí.
Kí wá ní àwọn àdojúkọ tẹ́ ẹ rí, tẹ́ ẹ lè sọ pé ó wà nídìí iṣẹ́ yìí? Challenges.
Àwọn àdojúkọ tí mo ti rí lórí ẹ̀ tó ṣe díẹ̀, àwọn àdojúkọ tí mo ti rí lórí ẹ̀, lórí ìjọ kan lórí ọṣẹ yìí, bí mo ṣe fẹ́ ta ìgbéta àkọ́kọ́ rẹ̀ tó gbéta, bí mo ṣe fi aró sí báyìí, ó kàn bù wá sókè ni, tó di pé ó bá mi lẹ́sẹ̀. Number one nìyẹn. Number two lórí ẹ̀, àìmọye eérú ni mo ti rà tó jẹ́ wípé kò gbé ìwọ̀n tó yẹ kó gbé jáde, tó jẹ́ pé ó ṣọ́ọ̀tì ọjà fún mi. Number two nìyẹn. Number three lórí aró, because aró yìí a máa ń gbé kaná, tá a máa gbé sórí iná lọ sùn sóyè. Mo ti gbé kaná rí tó jẹ́ pé mo jí láàárọ̀ ọjọ́ yẹn tí mo dé díẹ̀ tí mi ò bá aró kankan lórí iná mọ́, tẹ́ran ti dànù. Shortage ló mú wá. Àwọn àdójúkọ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ kéékèèké tá a rí lórí ẹ̀ òun náà nìyẹn.
Ẹ ṣé. Kí wá ní ọjọ́ tẹ́ lè rántí, ọjọ́ tẹ́ lè pé ah, Ọlọ́run mọ̀ ṣe o tí mò ń ṣiṣẹ́ yìí o, àbí àwọn nǹkan tá a lè pè ní àṣeyọrí tẹ́ ti ṣe, tẹ́ ti pèsè nídìí iṣẹ́ yìí?
Ah, ọjọ́ tí mo lè rántí pọ̀.
Inú mi ti dùn lórí iṣẹ́ yìí. Ọjọ́ alákọ̀ọ́kọ́ tí mo lè rántí lórí iṣẹ́ yìí, òun náà ni ọjọ́ tí mo kọ́kọ́ ra mọ́tò mi lórí iṣẹ́ yìí.
Lórí iṣẹ́ yìí?
Lórí iṣẹ́ yìí.
Láàrin ọdún 6 àbí tẹ̀tà?
Kódà láàrin ọdún kan sí kẹta òun ni, láàrin ọdún kan sí kẹta òun ni mo gẹ́ẹ̀tì mọ́tò yẹn.
Ẹ ti rewó rẹ̀ pamọ́ tẹ́lẹ̀?
Mi ì rewó ẹ̀ pamọ́, lórí ọṣẹ yìí náà ni mo ti rí. Number one nìyẹn. Number two tí mo rí tínú mi dùn lórí ọṣẹ yìí ni wípé nínú àárín àwọn fámìlì mi, mi ò lack ń bẹ̀ mọ́ rárá. Inú mi dùn lórí ìyẹn torí iṣẹ́ téèyàn bá ń ṣe tó lè ń tọ́ ọmọ lórí ẹ̀, tó fi ń fún ìyàwó lórí ẹ̀, kéèyàn ò dúpẹ́ fọlọ́run lórí ẹ̀ ni. Mo dúpẹ́ fọlọ́run lórí iṣẹ́ náà.
Ẹ ṣé. Ìyàwó tẹ́ dákọ̀ ló mi rántí, ìyàwó yín yọmọ bá ń jà pé ó ṣe máa ṣiṣẹ́ ọṣẹ dúdú, yọmọ bá ń jà gan o.
Kò sí kankan tó bá mi jà nù wọn.
Wọ́n fọwọ́ sí i?
Wọ́n fọwọ́ sí i.
Ọkùnrin tó fàìn tó báyìí.
Pé yọmọ ṣiṣẹ́ ọṣẹ dúdú. Nígbà tí mọ̀ wípé iṣẹ́ ìyá mi ni, kò sí kankan nínú wọn tó bá mi jà. Inú wọn yọ sí i, adẹ̀jọ́ ń rí dùnnú lórí ẹ̀.
Ẹ adúpẹ́ fọlọ́run.
Yes, sir, baba.
Iṣẹ́ tẹ́ yàn.
Náà.
Ẹlòmíì tó bá ń ṣerú iṣẹ́ yìí, ojú lè máa tì wípé a ti gbọ́ pé èmi ni wọ́n wá bá nídìí irú iṣẹ́ yìí. Ǹjẹ́ a rí ìgbà kan tó jẹ́ pé ẹ wò ó pé iṣẹ́ yìí kò fẹ́ bá yín lára mu?
Bàbá mi ì rí ìgbà kankan, kò sígbà kankan tójú tì mí lórí ẹ̀, lórí iṣẹ́ yìí, because iṣẹ́ téèyàn bá ti ń rí tí ń bá ìdùnnú pàdé lórí ẹ̀, kò yẹ kójú ó lè tìyàn lórí ẹ̀. Ìdùnnú wà lórí ẹ̀, ayọ̀ wà lórí ẹ̀ fún mi. Kí ló fẹ́ mójú tì wá fún mi? Kò sí ojú tì kankan lórí rẹ̀.
Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan sà.
Yes sir.
Ẹ ní ara ìdojúkọ tẹ máa ń rí ni pé àti rí kíní eérú tẹ fi ń ṣe kòkó yìí, àmì tẹ fi ń ṣe ọṣẹ yìí.
Bẹ́ẹ̀ ni. Ọṣẹ yìí.
Ẹ dẹ̀ sọ wípé páàdì kòkó òní eérú lò fún ọṣẹ.
Bẹ́ẹ̀ ni. Àti pádì kínní ọ̀gẹ̀dẹ̀.
Àti ọ̀gẹ̀dẹ̀. Èmi wá wò ó pé kí ni ìdí tó fi jẹ́ pé ṣé ẹ lè máa ṣe àwọn kinní yìí fúnra yín ni?
Kìí ṣe nǹkan tí a lè ṣe fúnra wa, but wàhálà yẹn ó ti pọ̀ jù lórí iṣẹ́. Òwe Yorùbá dẹ̀ ni wọ́n ní ẹnìkan jẹ kílé ò fẹ̀. Ó gbọ́dọ̀ ní àwọn àyè kọ̀ọ̀kan tá a filẹ̀ fún àwọn kan náà káwọn náà máa jẹ lórí ẹ̀. Tá a bá ní gbogbo ẹ̀ láti máa mú pọ̀, wàhálà yẹn ó ti pọ̀ jù. Nítorí ó jẹ́ géènì tèèyàn gan, ó lè fi máa tọ́jú ara tí ó ní sí savings kankan lórí ẹ̀. Ntí ò já lè mú gbogbo ẹ̀ mọ́ra wọn nìyẹn.
Ògidì yẹn tó ní ìwúlò?
Ó ní ìwúlò gan gidi.
Kí ni ẹ rò pé kí lè mọ̀ nípa tí wọ́n máa fi ṣe?
N tí wọ́n máa ń lo ògidì fún, wọn kì í sábà mísì ògidì bíi ọmọláàfó.
Ọmọláàfó?
Yes, ó nìyẹn.
Ọmọláàfó ló wà lórí iná?
Òun lélẹ̀.
Ok, ó ń rí.
Òun lélẹ̀ tá a ti parí yẹn, tá a gbé kalẹ̀ yẹn, torí ògidì yẹn, aró yẹn sì máa ń complete sára tiẹ̀, ó máa wà lára tiẹ̀. Wọn kì í sábà mísì nǹkan kan míì mọ́, but ẹni tó bá wù, tó bá tún fẹ́ mísì nǹkan mọ́ láti máa lò, ó tún lè mísì ẹ̀ mọ́. Bó dẹ̀ ṣe wà yìí, ògidì yẹn àtọmọláàfọ̀ àtògidì, kò sírú ní tí wọn ò lè fi fọ̀, kò sírú aṣọ tí wọ́n lè fi fọ̀ pure white tí ò ní ní stay rárá, tó dẹ̀ máa wà bẹ́ẹ̀, tó máa white bẹ́ẹ̀.
Nínú èrò tèmi, èmi wò wípé bóyá nǹkan kan wà tí wọ́n ń fi kún kinní tó fi di pọ́nhó.
Yes sir. Kò
Ṣé mọ̀ wípé tí wọ́n bá fẹ́ ṣe ọṣẹ sódà àbí nǹkan kan, wọ́n máa ń fi àwọn Kẹ́míkà sí tí ó fi di pọ́nhó.
àwọn kẹ́míkà kan sí. Àwọn ò ní kẹ́míkà méjì tá à ń lò lẹ́yìn òróró èkùrọ́ àti ẹ̀yìn aró. Nǹkan ìbílẹ̀.
Tó wà Natural, nǹkan ìbílẹ̀.
Natural ni là ń lò fún un.
Ó lágbára ká.
A mix nǹkan kan mọ́, kò dẹ̀ sí irú aṣọ tẹ́ fi fọ̀ tí ò ní ṣiṣẹ́ fún, kò dẹ̀ sí irú nǹkan tó lè wà lára tó lè jẹ́ bóyá bíi kòkòrò tí ò ní pa.
Yàtọ̀ sí pé ọṣẹ dúdú yìí a lè fi fọ nǹkan, a lè fi wẹ̀.
A lè fi wẹ̀, a lè fi fọbọ́.
Iṣẹ́ wo ló tún lè ṣe, bóyá bí ìwòsàn ara?
Ó ṣiṣẹ́ fún ìwòsàn ara because àwọn bàbá tó bí wa, wọ́n máa ń lò fún àwọn àgbo kan tó jẹ́ pé lójú tèmi gan, wọ́n ti fi sínú àgbo rí.
Tí mò ń bi wọ́n pé kí ni iṣẹ́ rẹ̀, wọ́n ló nípa tí ó kó nínú ẹ̀, bí àgbo táífọ́ọ̀dù, àgbo bà, àgbo kòkòrò, ó ń ṣiṣẹ́ fún.
Àwọn kan tiẹ̀ tún máa ń fi díẹ̀ sínú omi tí yóò hó díẹ̀ báyìí tí wọ́n dẹ̀ gbé mu.
Tí wọ́n dẹ̀ gbé mu, ìyẹn ni pé ó ń ṣiṣẹ́ fún kòkòrò ara, inú rírun ó ń ṣiṣẹ́ fún, bí àdí yẹn ni àdí dúdú tá à ń yan yẹn, ó ń ṣiṣẹ́ fún inú rírun, téèyàn bá ń yàgbẹ́ ó ń ṣiṣẹ́ fún ìyẹn àdí yẹn. Ó dẹ̀ ń ṣiṣẹ́ fún tó bá ń ya ẹ.
Ìyẹn ni pé téèyàn bá ń gbọ̀ngbẹ́, Wọ́n lè fi àdín yẹ.
Ẹ, ó lè lo àdí yẹn bí ọmọ rí ike àwọn bọ́tù kéékèèké yẹn.
Tablespoon.
Wọ́n lè mú ẹyọ kan tó dẹ̀ máa ṣiṣẹ́ fún tára ẹ̀, ó dẹ̀ balẹ̀. Ó dẹ̀ ń ṣiṣẹ́ fún bọ́dì àdí yẹn tó jẹ́ pé ilé mi fi ń para, ni mo fi ń para bí mo ṣe wà yìí.
Yín fi ń jọ̀lọ̀ báyìí.
Àdí lèmi ń lò, èmi ò lo kẹ́míkà kankan sára mi, èmi ò mọ̀ ń pa kírìmù kankan. Ẹni tí ó bá mọ̀ tó bá fẹ́ lò kọ́ lọ́ mọ̀ lò bẹ̀tí eléyìí tèmi àti wọ́n jọ wáyé o, bọ́lọ̀ ń ṣe dá wa ń sìn, àdí lèmi ó lò tèmi ó fi kú. N bá lọ sí Amẹ́ríkà lẹ́ẹ̀mẹjọ, Ń kọ́ àdí mi dání lọ ni tí ń dẹ̀rọ a máa lò wẹ́rẹ́wẹ́rẹ́ because ó ṣiṣẹ́ fún ara, natural ni.
Ẹ kó dání.
Kò sí irú kòkòrò tó máa wà lára yín, ó máa pa, kò bá skin jẹ́.
Ibo náà ti máa ń wá ra àwọn ọjà?
Wọ́n máa ń rajà lọ́wọ́ wa láti Èkó, láti Ìbàdàn, wọ́n dẹ̀ máa ń wá láti travel, láti country míì tí wọ́n máa wá kó.
Ǹjẹ́ ẹ lè dárúkọ bí orílẹ̀-èdè méjì tó ti máa ń wá?
A rí àwọn tí wọ́n ń wá láti àwọn kan ti wá láti Cameroon tí wọ́n wá kó. A dẹ̀ ti rí wọn, wọ́n wá láti Ghana gan tí wọ́n wá kó ọ̀sẹ̀ yìí náà. Mo ní kọ́sọ́mà kan, ilẹ̀ Haúsá ló máa ń kó lọ. Tó bá wá, ó lè gba bíi báskẹ̀tì 22, 25 ló máa gbé lọ. Tó bá ti gbà yẹn tó gbé lọ, tó bá tó ti tà, ó tún máa wá. Ẹnìkan máa tó wá ń sìn nírọ̀lẹ́, ó máa wá gbé bíi five bucket, five pack.
Ǹjẹ́ ní agbègbè Ìkòyí tá a wà yìí, ǹjẹ́ ó ní àwọn ibi tí wọ́n ti máa ń wá tẹ́ ẹ ní kọ́sítọ́mà bẹ́ẹ̀ tá máa ń wá rà?
Wọ́n ti wá láàárọ̀ tí wọ́n ti wá rà láàárọ̀ ìdarí ní gbogbo agbègbè wa yìí.
Ó yẹ káwọn náà tó tàbí táwọn tí wọ́n ń lò.
Àwọn ń lò ní, àwọn máa wá, wọ́n máa wá rà. Àwọn èkì ra dáná, but wọ́n máa wá ra half dáná. Wọ́n máa wá ra bíi oní 10,000, 5,000, 3,000, bí wọ́n ṣe máa ń wá lóríṣiríṣi nílùú wa yìí nìyẹn.
Àwọn ìpín tó ń yọ yẹn, kí ni ìwúlò rẹ̀, kí ni àléébù rẹ̀?
Kò ní ìwúlò kankan, kò dẹ̀ lálébù kankan tó lè ṣe fún wa, because tá a bá rí i pé ó lálébù kankan láti nǹkan tá a ti ń ṣe láti bí ọdún 6 sí 7 tí a dẹ̀ rí ìpalára nípa ìfín yẹn, tá a lè sọ wípé bóyá nǹkan ṣe wá, tí a dẹ̀ gbéra wa lọ sí ọ̀dọ̀ dókítọ̀ tí wọ́n á sọ fún wa wípé èéfín ló fà á, tá a rí nǹkan báyẹn ń bẹ̀, kò ní àléébù kankan, kò dẹ̀ ní ìwúlò kankan.
Ṣé iṣẹ́ yìí àti rẹ́ tó wá ń kọ́ lọ́dọ̀ yín àbí kò ṣeé kọ́yàn? Torí ẹ ní àjẹbí ni tiyín, táwọn èèyàn wá ń kọ́.
Ó ṣe é kọ́yàn, a dẹ̀ rí àwọn tó wá ń kọ́ tó pọ̀ dáadáa. Àìmọye èèyàn ló ti wá bì táwa náà ti kọ́ tí wọ́n dẹ̀ ti lọ, tó jẹ́ pé àwọn náà ti lọ rí tiwọn lórí ẹ̀. Àti rí èèyàn tá a kọ́ tó jẹ́ pé òun náà ó tún ti lọ́mọṣẹ́ tóun náà tó ti ń kọ́yàn lórí iṣẹ́ yìí náà.
Tá a bá ní ká wo ìró àti ìbú ìlú Ìkòyí tá a wà yìí, ó tó bí ọ̀nà mélòó tá a ti lè rí tí wọ́n ń ṣe irú nǹkan báyìí?
Ní ìlú Ìkòyí tá a wà yìí, ó pọ̀ tí wọ́n ti ń ṣe nílùú Ìkòyí tá a wà yìí. Ó pọ̀ dáadáa tá a ti rí tí wọ́n ti ń ṣe látara àwọn tí wọ́n wá kọ́ ń bí báyìí náà tán náà ti yapa lọ, táwọn náà ti ń ṣe tí wọ́n dẹ̀ ń kọ́yàn. Ó pọ̀, ó pọ̀, ó pọ̀ dáadáa. Kódà tá a bá tí àǹfààní kọ́sítọ́mà bá yọ tí wọ́n nídìí ọjà tírélà 2, a máa bá wọn gẹ́ẹ̀tì ẹ̀. Tí wọ́n bá nídìí ọjà tírélà 2 láàárín ọ̀sẹ̀ 3, 4, a máa gẹ́ẹ̀tì ẹ̀ fún wọn tí ó dẹ̀ dùn, tí ò ní sí wàhálà kankan lórí ẹ̀, tọ́jà wọn dẹ̀ pé.
Ẹ bàbá wa, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún àǹfààní àti oore ọ̀fẹ́ tẹ́ fún wa àti àsìkò tẹ́ ti lò látàárọ̀. Tá a bá wá rí bóyá ọlọ́dàn ni tó fẹ́ ràn yín lọ́wọ́ lórí iṣẹ́ yìí tàbí Ẹni tó fẹ́ pè yín, bóyá àwọn náà nídìí ọṣẹ, yálà ògidì ni tàbí
Ọmọláfò.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wo ni ká pè yín sí?
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wọ́n máa pè wá sí náà ni 08035320970, 08035320970.